Tàbí òmíràn tí ń bá ṣeré ní ọ̀run kí a tó bí i sílé ayé. Oríṣiríṣi ẹgbẹ́ sì ló wà. Bí mo ṣe ti sọ nínú ìdánilẹ́kọ̀ọ́ wa nípa ṣíṣe àkọsẹ̀jayé. Nípa ṣíṣe àkọsẹ̀jayé, òbí máa ń mọ irú ìgbésẹ̀ tí wọn yóò gbé lórí ọmọ. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, bí wọ́n bá bí ọmọ àbíkú, kí ló ń jẹ́ àbíkú? Àbíkú ni àwọn ọmọ tí wọ́n yàn láti máa kú. Bí wọ́n bá bí ọmọ, òmíràn lè kú ní ẹsẹ̀kẹsẹ̀, ọmọ òmíràn lè kú kí ó tó pé ọmọ ọdún 12. Àwọn àbíkú ọmọ kì í dàgbà kí wọ́n tó kú nítorí pé bí wọ́n ṣe yàn án nìyẹn. Àwọn àgbà máa ń sọ wípé àbíkú solóògùn dèké, nítorí pé kì í ṣe gbogbo ìgbà ni àwọn oníṣẹ́ ìṣègùn máa ń rí wọn wò. Ṣùgbọ́n kò sí nǹkan tí àdúrà kò lè ṣe.